Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم.
آمين.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run ọba wa.
الحمد لله.
Ayin ìwọ Ọlọ́run, ọba tó ṣe pé gbogbo agbára, gbogbo àṣẹ ọwọ́ ẹ̀ ló wà. Ọba tó ṣe pàṣẹ tiẹ̀ yìí tán, àṣẹ ọmọ Ádámọ̀ tán. Ọba tó ṣe pàgbára tiẹ̀ yìí tán, agbára ọmọ anábì Ádámọ̀ tán. Lánàá bàbá wa Buhari ni pírẹsidẹ́ǹtì, wọ́n ń lo agbára ní. Lónìí agbára ti bọ́ kúrò lọ́wọ́ wọn.
أثني عليك إلهي مالك الملك.
Òun nìyẹn, Ọlọ́run ni.
إياك أشكر دوما مالك الملك.
Ọba tó ṣe pé ntọ́ bá ṣe ló ṣe. Ọba tó ṣe pé àṣẹ tó bá pa ló pa. Ọba tó ṣe pé agbára rẹ̀ kò síbi tí ò dé.
ولا أزال بشكري كل حين على ما كنت تفعل بي يا مالك الملك.
Ọlọ́run a dúpẹ́ o. Àwa níyẹ ànígbò lórúkọ àmọ́ dúpẹ́ fún Ọlọ́run. La ilaha illallah.
ما كنت تفعل بي يا مالك الملك.
Gbogbo tí ń lọ agbára lọ́wọ́ lónìí yóò bọ́ lọ́wọ́ wọn. Gbogbo tí ń pàṣẹ lónìí àṣẹ ó kó lẹ́nu wọn, yóò tún bọ́ sọ́wọ́ ẹlòmíì. Àwọn náà tún mọ wá wẹ́n tí ń pàṣẹ bí ìgbà táwọn náà ń pa. Àmọ́ wọ Ọlọ́run, gbogbo ẹ̀ tó wọ́n bá ń pè ọ́ kárí ayé bàbá Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
أشكو إليك أمورا أنت تعلمها.
Ọba tó ọmọ bẹ̀rẹ̀ kálukú wa, ó yóò sì tún mọ̀ parí ẹ̀. Ẹ lọ́ọ́ wọ ọmọ ànábì Ádámọ̀ ní itẹ́. Bẹ́ẹ̀ bá pè wọ́n, wọn ò ní dáhùn. Ẹ sálámọ̀ sí wọn, ẹ kú òun bẹ́ẹ̀ nítorí jọ́tẹ̀ yìí náà ọlọ́ọ̀bá wọn. Ọba tó yẹ pé wọn ò ní kú, gbogbo wa láàkú. Ọba tó yẹ pé kò ní tán díẹ̀, gbogbo wa ní ọ̀tán di wa.
أشكو إليك أمورا أنت
Àtolówó, àtọlọ́lá, àtòníkò, ẹ sọ sí, ẹ sọ lò, ẹ má tẹ báṣubàṣu.
فقلت حمدا
Ẹ má pe lónìí àwa la wà ń bẹ̀.
لربي
Gbogbo ẹni ó wà ń bẹ̀ lónìí àtàwọn títí ń bẹ̀ ń bẹ̀ láti jẹjọ wá, gbogbo ẹ̀ lọ́lọ́run ó béèrè. Ẹ ṣe àkáǹtì, àwa náà ó ṣe àkáǹtì. Ẹ rojọ́, àwa náà ó rò. Láì ṣe ká máa wá sọ yìí pé ẹjọ́ tá a rò èsì pé wọ́n Ọlọ́run nígbà mo wá dáyé mo wá ṣe ẹ̀hẹ́n. Wọ́n ti ṣe gbogbo ẹ̀ ń pààrọ̀, wọ́n ti fi kọ́ wa lọ́rùn.
أوليتني نعما من غير مسألة.
À ń kí Ọlọ́run lọ́wọ́ nù.
لذاك
À ń yin Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú gbogbo tá à ń sọ yìí. Olúwa wa, gbogbo etí tí ń gbé ètò Ashabul Janna ní Diamond 88.7, gbogbo yín la kí, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹni tí ń fetí ìfẹ́ gbọ́, ẹni tí tún fetí ìfẹ́ gbọ́ lẹ́lẹ́kejì náà, gbogbo yín la kí. Ẹ kú ọdún, akú ìyèdún, àṣèyí sàmọ́dún, Ọlọ́run jẹ́ àṣọ̀pọ̀ ẹ̀ láyé. Àfa Ajémọ́bí, àfa Islam.
لم تنسني قط ربي بل وترزقني فكيف أنساك حسبي مالك الملك.
La ilaha illallah. Àwọn kan ọ̀pẹ ẹran lánàá. Wọ́n dúró wáro wáro lẹ́nu ọ̀nà mọ́ṣúárì ni.
فكيف أنساك حسبي مالك الملك.
Wọ́n sọ ẹran pé ìpàdé sí. Ẹni tí wọn ò rokú sí. Téèyàn ń wẹ̀ lọ́wọ́, sàmárì Ọlọ́run, kéèyàn máa wẹ̀ lọ́wọ́ pé tó àwa náà lọ yí nínú ni. So o ti fọ mọ́tò nìtàn, ọmọ pé mo ti fọ́ tán, gbogbo wa náà ti wẹ̀wẹ̀ yín lókùtà dúró de. Ah, ìṣẹ́jú 5 ọ̀gbọ́kọ́ sọ̀rọ̀ mọ́ nílé wẹ̀. Ah, ìṣẹ́jú kíla ìwọ pé bọ̀dá wa ní gbogbo wa ti jáde, àwọn alájà náà ti jáde. Ẹni káwọn alájà ojú kò wájú, mọ́tò kejì dà, wọn lọ́wọ́ náà wọ́n tún gbé dé wọn. Ìwọ kínní, ìwọ náà wá síwájú báyìí. La ilaha illallah, ẹni ọ wọlé ò lè sọ̀rọ̀.
لم تنسني قط ربي بل وترزقني.
Ọlọ́run ọwọ́ ti pàwọn náà ní gbogbo ti gbàgbé látàná nù.
La ilaha illallah.
Ìwọ Ọlọ́run, àwa dúpẹ́ ọkọ̀ tiwa bẹ́ẹ̀.
فكيف أنساك أصبي
Ìwọ Ọlọ́run, kí la ṣe tá a fi gbàgbé ìwọ Ọlọ́run? Kí ni nǹkan náà tó ṣe fún wa tá a fi gbàgbé rẹ? A máa bí ọ ní pé má ìtí jẹ́yàn gbàgbé rẹ, Ọlọ́run má ṣe fún wa.
أصبي مالك الملك.
Ajẹ́ tí wọ́n fi dúró ná àfáà ìwà Islam, ẹ sálámà sí ilé.
Salama. Allahu
Akbar, Allahu akbar, Allahu akbar. Ó ti rí nu.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáà ìwà Islam lẹ gbọ́ ni Asheikh Ibrahim Ahambali Al-Imam Goniya apá kásẹ̀gì ẹwà Islam Al-Adabi, ohun wọn lẹ gbọ́ ni. Akí gbogbo àwọn tá à ń bẹ ní studio, bẹ́ẹ̀ látọ̀dọ̀ àfáà ìwà Islam, bẹ́ẹ̀ látọ̀dọ̀ Alhaji Bukhari Musa, bẹ́ẹ̀ látọ̀dọ̀ àlùfáà wa Abdulgani apá náà kásẹ̀gì àti gbogbo àwọn jàmáà wa tá a jọ wà ní studio. A kí ọlọ́wọ́ bọ́tìnì wa Tóbi, a sì kí Ṣẹ́gun, àwọn ọlọ́wọ́ bọ́tì, àwọn tí wọ́n jẹ́ kí ẹ máa rí wa wò kétékété lórí Facebook nìyẹn. Ọlọ́run ó gbàdúrà yín o.
آمين.
Àwa kí olórí oko káfàtà, bàbá wa fi olú ẹ ní sunkún bànújẹ́.
آمين.
Nígbà wọn mú ẹran dé, ọfẹ kan géètì, ọfẹ kan géètì tí mo wíwùn, kì í ṣe pé ń gbà gbùgbù àtẹ̀lérí wọlé ni tóun ṣe galati. Bàbá fi olú, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Ẹ wá ń gbé ńgà náà, àwọn Kírísítẹ́nì à ń ṣe kínní, ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí, kí lẹ ṣe? Ọ̀kan ni wọ́n ń pè ní àgbàlá Jésù, àbágbàlá kínní kan nísìnyìí. Ẹni ọba rí tí ò ní nǹkan kan yóò sì máa sọ̀rọ̀ lọ ẹnilẹ̀ wọn aláwọn nílẹ̀ yóò sì kọ́. Kírísítẹ́nì lọkùnrin ọ̀hún ń ṣe fún mùsùlùmí, ń sì ń ṣe fún Kírísítẹ́nì. Ọ̀dọ́mọdé sì ni. Ẹ̀yin tẹ́ ẹ lówó, èé ṣe ẹ ṣàánú àwọn tí ò ní. Ọ̀kẹ́ wọn ń pè lágbàlá Jésù yìí, gbogbo oore ní í ṣe fún kálukú báyìí. Ọwọ́ lálùdé mọ́ra, ọ̀rà mọ́tò fún ọ̀kan tó ń bẹ parí olódó, wọ́n ra mọ́tò fún, wọ́n bá parí ilé ẹ̀. Ẹ sà ẹ já wa náà, ẹ ṣàánú ẹ̀yin tọ́lọ́run bá kẹ́, ẹ ṣàánú ẹjọ́ torí Ọlọ́run, torí ìjọ tẹ́ẹ̀mí náà máa ráàánú gbà. Bàbá Fiolú, adúpẹ́ fún yín o. Ọlọ́run ló mọ iye èèyàn tí bàbá Fiolú ta lọ́rẹ̀ rẹ̀. Ọlọ́run ló mọ iye èèyàn tí bàbá Fiolú fún lówó ọdún. Bàbá Fiolú, àdúrà tí yín tó yẹ yín náà la ṣe fún yín nípa ìfẹ́ olùgbàlà bàbá kì yóò ṣe nǹkan kan. Bàbá Fiolú, untimely death will never be your portion. Amen.
آمين.
Àṣàdúrà fún bàbá Fiolú nìyẹn. Gbogbo kò wó yín, Ọlọ́run ò ní jó jóná.
آمين.
Àṣàdúrà fún bàbá wa Turaki Saliu Mustapha, His Excellency. Àṣàdúrà fún yín. Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Nígbà wọn mú tiwọn náà dé harami báyìí ni wọn ní ha àfọ ọlọ́jẹ̀ mo ní kọ́ lọ gbé wá lọ́hùn. Bàbá wa Turaki tiwa nílọrin, Ọlọ́run wọlá ìṣirò ara rẹ̀. Gbogbo ń tẹ́ ẹ ṣe fáyé pátá kọ́dà ẹ tún ṣe fókù ọ̀run, ẹ tún ṣe fókù ọ̀run. Alhaji wa Saliu Mustapha Turaki of Ìlọrin, gbogbo bí yóò tẹ́ ń bá ń wà, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
آمين.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Báyìí ní alásàdúrà fáfá wa Murtada Jẹ̀tì Agaka, lágbára Ọlọ́run, èyí tó tún mú wa lọ́dún tí ń bọ̀, Ọlọ́run jí ó ṣe harami. Ọba wù ọ lọ́dún tí ń bọ̀, ràkúnmí ni ó mú wa, wọ́n sì gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ọ ní mo fẹ́ mẹ́rin lọ fáfá mi. Murtada Agaka, ọ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Àlùbáríkà tí mo tọrọ fún ọ ni, ọlá àwọn tí mo fi tọrọ ẹ̀ fún ọ yóò sì tún máa bù yàrá sí àti gbogbo àwọn tọ́lọ́ bá ní ó dúró déédéé bí wọ́n ti gbóngbà tiẹ̀ lẹ́yìn ó ti tún máa nù ni.
Àmín. Àmín. Àmín.
A kí bàbá wa San Adélọ́dún, ẹ̀kú ọdún. A kí bàbá wa ní ilé gbàgbé Táyé Jíwá elépo pẹtiró. Ọlọ́run ò ní bàdàdà yín jẹ́ o. Níjọ́ tá a fẹ́ ìwà Ìsìlámù ọba rí yín báyìí, yóò máa wò yín pété ẹ bàbá tá a jọ ń gbé àdúgbò kìí sì jáde nílé, yóò dàkẹ́ mánu lé ní nbẹnu lé bá a ti ń sọ̀rọ̀ yìí. Kẹ́ ẹ tó rí bóyá ńgbà tí ó wà mí nìkan bí àlẹ́ àṣàrí ẹ̀ka tó lè rí fírí ó tún wọlé. Ọlọ́run o, àdáwọ́lé rẹ tí mo mọ̀ ọ́ nì ọ parí òun náà táyé yí wa. Ọlọ́lá ilaha illallah. Bẹ́ẹ̀ ni mo ṣàdúrà fàlàjà wa èrè ọlá alájà alálùkùránì nù ni kùránù bẹnu lé mi tó kó wá bá ń gbé ẹ sá máa fún gbogbo ẹni tọ́lọ́run bá ní ọgbà ẹ̀bùn. Ọlọ́run ò ní bá dáadáa rẹ jẹ́ o.
Àmín.
Ọlọ́lá ilaha illallah. Alájà wa Halima Adélọ́dún Ajíkòbí, lágbára Ọlọ́run, Nítorí wọn fẹ́ lára àwọn ọmọ Ọlọ́run wọn mọ̀ sí fún wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àfọwọ́ Islam AYG Glass aki Abdulrasheed trader dealer aki ọ̀fà ọlọ́jẹ owó rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ o.
Ọlọ́run pẹ̀lú yín.
Tọ́ kí n máa gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ fún wa lẹ́bùn. Abubakar Abdulrasheed bàbá kí bàbá wa rẹ̀ mú òun ló kó scholarship fún wa lórí ètò yìí pé ẹ mọ fún àwọn èèyàn ń bẹ lọ́wọ́ mi pìpìrì nísìn, àmọ́ lónìí àní hàn kankan a fẹ́ kí kálukú kú ọdún ni. Mo fẹ́ ká àfọwọ́ Islam ọ̀nà ara tán lónìí torí tí mo fẹ́ sọ àwọn wọn sọ gbogbo àfọwọ́ Islam bá a bá kí gbogbo ẹ̀ lónìí, bá a bá kí bàbá ọba lórí ẹ dàpọ̀ ẹ ṣe ṣéwù
Shehu.
ọba lórí nu sẹ́ríkì mùsùlùmí ọba tọ́kàlẹ̀ àtọ́kẹ́yìn.
Shehu. Shehu. Wallahu ya'simuka minan nas.
Bọ́lá wọn ti ṣe fún bàbá ọba
دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àfọwọ́ Islam gbogbo onúlé Alimi Ọlọ́run oníjọ́ bàjẹ́.
Àmín.
Bàbá wa ọba lọ́rin tòní yìí, Ọlọ́run wọn pẹ̀lú yín. Nítorí Ọlọ́run ṣe fún bàbá wa ọba lọ́rin tòní, àfọwọ́ Islam kò ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọba.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé kí n máa sọ?
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá ní ìjarun, bàbá ọba lọ́rin tòní yìí náà ní bẹ́ẹ̀.
Náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá ní ìjẹrin, bàbá ọba lọ́rin tòní yìí náà ní bẹ́ẹ̀.
Kọ́dà jọ ọ̀kànlá.
Kọ́dà ìjọkànlá, bàbá ọba lọ́rin àrírú ẹ̀rí ọba yìí nìkan lónìí. Bàbá ọba lọ́rin, Ọlọ́run pẹ̀lú yín, ẹ ní sunkún bànújẹ́.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ lọ́rin yóò túmọ̀ yín lérí.
Dọ́bà náà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Dọ́bà náà ń lọ lọ́wọ́ báyìí. Ọlọ́run ọba pẹ̀lú yín.
Ọlọ́run jọ
Àmín.
Ọlọ́run ó sì jẹ́ ọ̀rọ̀ ọ̀run.
Àmín.
Afáyọ̀ Islam, ọ̀rọ̀ tá a sọ lónìí, ọ̀rọ̀ Ànábì Ibrahim ni.
Alayhi salatu wassalam.
Bàbá tọrọ ọmọ, ètò àsàábùlì janna ó ní ká tọrọ ọmọ rí. Ọmọ rí ló dá o, àfáyọ̀ Islam.
Sọ̀bùn wọn lọ́mọ rí.
Ọlọ́run kò bùn wa lọ́mọ rí.
Àwọn tó ti bùn wá sí wọn lọ́mọ rí.
Àwọn tó ti bùn wá sí wọn lọ́mọ rí. Bàbá wa láyé àgbà tòní, Ọlọ́run bá yọba ṣe dáadáa fún yín, kò ní dààmú yín.
Àmín.
Gbogbo gbàtẹ́ ń bá ń wo ọmọ àtẹnubí, gbogbo gbàtẹ́ ń bá ń wo ọmọ àtarabí, àwa nu àwọn ọmọ kéwù nù ni ẹ ní rí ìbànújẹ́ nù ẹ.
Àmín.
Àlékún àlàáfíà ara lọ́wọ́ bá a ṣe fún yín.
Àmín.
Ọlọ́run ó sì máa dùn yín nú.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni kọ́lọ́n bá a ṣe fún gbogbo ilé bàbá wo oníwàásí àgbáyé.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni kọ́lọ́n bá a ṣe fún gbogbo ilé bàbá lágbàjì.
Àmín.
Bàbá lágbàjì tòní lágbára Ọlọ́run ẹ ní sunkún ìbànújẹ́.
Àmín.
A kí yín pé ẹ kú ọdún.
Àmín.
Gbogbo ilé ìyá akéwú pátálábàtà asúnkẹrẹ, a kí yín pé ẹ kú ọdún.
Àmín.
Gbogbo ilé balógun ajíkòbí, a kí yín pé ẹ kú ọdún. Balógun mẹ́rẹ̀ẹ̀rin ọ̀kan mọ́dákọ́hún, a kí yín pé ẹ kú ọdún o.
Àmín.
A kí wọn lé apá aná, ẹ kú ọdún. Gbogbo ilé àwọn afá wa, ẹ kú ọdún. Bàbá wa lágége tòní, a kí yín, àlékún àlàáfíà ara ọlọ́ba ṣe fún bàbá wa lágége tòní.
Bẹ́ẹ̀ni. A kí wọn.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Má jẹ́ tó ọ dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Kó sì máa ṣamọ̀nà. Kò sẹ́ńtì wọn ò lè ṣàdúrà Ọlọ́run kó ṣamọ̀nà ẹ̀ fún.
Kò sẹ́ni.
Kò sí olúwa rẹ̀.
Àfọlọ́hun nìkan.
Ọlọ́run nìkan ni. Ọlọ́run ọmọ ṣamọ̀nà yín.
Òun gan ni mo sàmọ̀ nìyí.
Òun gan ni máa ṣamọ̀nà yín. Ọlọ́run nìkan ni ò dìsáàfù ẹ̀. Ọlọ́run ṣamọ̀nà yín o, yọ ṣamọ̀nà àwa náà o. Gbogbo ohun tí ń jẹ́lé àfa bàbá wa, àfa àgbà, bàbá wa lé àgàn.
Sẹ́ríkì mẹ́lẹ̀ mi.
Sẹ́ríkì máàlámínú, Ọlọ́run ọba ṣe ra fún yín, ẹ kú ọdún. Ah, bàbá wa Àjàrà, ẹ ṣeun, akínyín, ẹ kú ọdún.
Àjàrà.
Bàbá wa Imam Mali, akínyín.
Aláṣẹ. Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́ o.
Bẹ́ẹ̀ni. Ẹ kú iṣẹ́.
A sì kí gbogbo ilé bàbá wa Ìmáàmù àgbà, wọ́n fẹ́ẹ́ dé. Ọlọ́ba aṣọ wọn dé dáadáa àti gbogbo àwọn tó ń lọ.
Gbogbo àwọn alálàájá alálàájá.
Bọ́lá wọn ti sẹ́nu ni tàbí kí n tó kí.
Bàbá wa aláṣẹ.
Bàbá wa láṣẹ, ah, mo ti rí wọn yídi ẹni ọya fọ́tò ni Ọlọ́run jọ dáa fún bàbá wa dàbí ọmọ kékeré. Bàbá wa aláṣẹ, Ọlọ́run wọlá Kùránù azim, ẹlòmíì tó lè máa jẹ́ aláṣẹ o, ẹ̀jẹ̀ àyàn o. Bàbá wa Waliyullah aláṣẹ, àáfàá wa oníwàásí àgbáyé, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Bàbá wa gbọ́dọ̀ náà tẹ̀lé wọn wáyé.
Bàbá wa àgbárí dùnmọ̀ náà.
Wọ́n ti béèrè yín, wọ́n tẹ̀lé wọn wáyé.
Ah, Allahu akbar. Ọlọ́run sábà wa ṣe bàbá àgbárí dùnmọ̀.
Bàbá wa Umaru.
Bàbá wa Umaru àgbárí dùnmọ̀, ọ̀rẹ́ mi, bàbá mi, oníjà mi, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn èèyàn pátálákì.
Ẹ kí màmú Gúnníyàn náà.
Ẹni ẹ̀gbọ́n tí mo ti ní bàbá wa ìmáàmù Ògúnníyàn, àfẹ́rẹ́ wa Islam, ẹ fẹ́ràn bàbá yín púpọ̀.
Ẹ bẹ́ẹ̀ fi kọ́ wa náà ni.
Ọ̀dọ̀ abẹ́ náà ni.
Abẹ́ ìkẹ́kọ̀ọ́.
Bàbá ìmáàmù Ògúnníyàn, ẹ̀mí yóò gùn dáadáa, ẹ̀ sì ní ráre.
Àmín. Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ mọ̀ nájà dùn lọ ni tọ́rẹ́ ẹ̀ ti ń na báyìí, wàláyé ẹ̀ ti ń na báyìí, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Afáàwẹ̀ wa Islam, gbogbo àwọn tí máa fún wa lẹ́bùn, gbogbo wọn la kí o.
Sábà dúpẹ́ fún
Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Àmín.
Abubakar Abdulrasheed oní scholarship, bàbá wa rẹ̀ mú àánú owó kó fún wa, Ọlọ́run ò ní pa yín lẹ́kún. College of Education náà ní Ládùbà lọ́hùn, Ọlọ́run ò ní jẹ́ ó tú. La ilaha illallah. Akí gbogbo etí tí ń gbé ètò àṣẹ Abujanna Lọ́kùnrin lọ́bí ìyá wa ńlẹ̀ aláyé, akínyẹ kú ọdún.
lọ́kùnrin lóbìnrin.
Ìyá wa lókè lèrú, alahajà oníyè pọ̀ ilé ọmọ òsèmọ́ni lókè lèrú, akínyìn ẹkú ọdún.
Gbogbo yẹn àwọn ìyá wa ń di sin akínyìn, gbogbo òdì òfì akínyìn. Ah, Ọlọ́run bàbá ní a máa kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ètò yìí, a sì ní wí nǹkan mímọ́. A kí gbogbo yín pé ẹ̀kú ọdún afáìwá Islam. Mo wá ní ká tọrọ ọmọ rí.
Bẹ́ẹ̀ ni orí bẹ́ẹ̀.
Ẹ̀ ráwọn ànábì Ọlọ́run omi àní rọ́bì habli mina salihin.
أعوذ بالله من الشيطان الرجيم.
أنا إبراهيم Ọ̀yá yìí ọmọ yìí.
بسم الله الرحمن الرحيم.
Rọ́bì habli mina salihin.
رب هب لي من الصالحين.
Àfàwọn ẹwà Islam, ẹwà nábì Ọlọ́run.
Ibrahima.
Anabi Ibrahim alayhi salatu wa salam. O ó ní wọ Ọlọ́run.
رب هب لي من الصالحين.
Ìwà aláboyún máa bẹ lọ́hùn bọ̀ bá dákẹ́ tó kú wọ nìkan pé wọ Ọlọ́run ní ti ń bẹ nú mi àti tí wọ́n tún máa bí ọmọ rẹ ni ó ṣe wọ́n.
رب هب لي من الصالحين.
Ọlọ́run a dúpẹ́. Afáwẹ̀ wàsílám, ẹlòmíì wọ ọmọ rẹ̀ ó sì bú ẹkún. Ó ní wọ Ọlọ́run kọ́dà kọ́ ọmọ wa bùn ún rárá. Ha, Ọlọ́run, gbogbo abiyamọ pátá, Ọlọ́run wọ́n sà sọmọ wa lọ́mọ rí Ọlọ́run.
رب هب لي من الصالحين.
Ọmọ rẹ ni ó bùn mí, ọmọ rẹ ni Ismail afa nabi Ibrahim.
رب هب لي من الصالحين.
Ẹ wo ọdún léyà yìí, ìbànújẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run wá sọ in a second, Ọlọ́run sì yí padà, ó wá sọ ní dùnú.
Tó sì kó tí ó ti tó Ọlọ́run fẹ́.
Rọ́bì habuli mina salihin.
رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين.
Ọmọ rẹ ni ẹ máa tọrọ, ọmọ rẹ ni nbọ Anabi Zakariya òun náà ni olùwà yìí ní kíbùtùlì máa wá àlìyá mi wàrà yìí. Wàkánà tí múra àti àkìrà.
وإني خفت الموالي من ورائي.
Wàkánà tí múra àti àkìrà.
وكانت امرأتي عاكرا. وكانت امرأتي
Kò tí ì sọ. Fábùlì mi ladunka waliya.
فهب لي من لدنك وليا.
Ó ní wọ́n Ọlọ́run, àwọn generation tí wọ́n máa bọ̀, àwọn ọ̀dọ́mọdọ́mọ, ẹ̀rù ń bà mí lérí wọn, ń tọrọ fún wọ́n Ọlọ́run, ọmọ rẹ̀ lè ṣe wọn kèsì tí ìbímọ ọ̀hún náà.
خفت الموالي من ورائي.
Ọmọ rẹ̀ náà ń tọrọ o.
وكانت امرأتي
Torí tí ọba gbẹ̀yìn ànábì Ọlọ́run, ọmọ rẹ̀ lọ́gbọ̀n.
Abẹ́ wàsílám.
فهب لي
Ó ní ìwọ Ọlọ́run, wọ́n ká àná ti múra tí
عاكرا.
Ọlọ́run mọ́sá kí wọ́n sí àgbáyé gbèmí ní wàkánà tí múra wàkánà tí múra tí àkìrà. Ìyàwó mi, ìwọ Ọlọ́run, àgànmọ́ ni.
وكانت امرأتي
Gbogbo àgàn. Ètò àṣà àbùrìjánná ní Diamond 88.7 ṣàdúrà fún yín pé ẹ bímọ, Ọlọ́run ó bòyìn lọ́mọ bí gbogbo àgàn.
آمين.
Àwọn tá a ti bímọ jẹ wọn yà yàkuyà.
وإني خفت الموالي من
Bọ́mọ yín ọkùnrin bàbá ti lu títí mẹ́ta, ẹ máa fura ọbẹ̀ ìyàwó.
وكانت امرأتي
Bọ́mọ yín ọkùnrin bàbá ti lu mú yé ẹ máa fura, ó ti yàwó. Bọ́mọ yín ọkùnrin bàbá ti fi yarí níbi mẹ́fà sétí ọ̀tún àti sétí òsì, ẹ palẹ̀ mọ́, ó ti yàwó.
فهب لي من لدنك
Bẹ́ẹ̀ bá ti ń wojú ọmọ yín tí ń taná láì ṣe pé jàǹgó ni, ẹ fura, ó ti yàwó.
من
Bẹ́ẹ̀ bá ti rọ́mọ yín tí ò wálé mọ́, tí ò sùn lé mẹ́jọ kẹfà ló tó dé yín pé kò sí problem, ìyá àti bàbá yẹn máa tọrọ, ó ti dọmọ jákujàku.
وهب لي من لدنك وليا.
Bẹ́ẹ̀ bá ti rọ́mọ yín tó wọlé tó gògóró oorun tí ò tán mọ́ bíi pàfúnù yé, ẹ máa fura, ó ti yàwọ̀. Ìwọ Ọlọ́run, fàbúlì mi ladunka waliya.
فهب لي من لدنك
Kèbímọ ọ̀hún.
Wọ́n palẹ̀ mọ́.
وليا.
Ìwọ̀n palẹ̀ mọ́, ìwọ̀n bẹ̀rẹ̀ ìwọ̀n bẹ̀rẹ̀.
Palẹ̀ mọ́ rẹ̀. Èèyàn lẹ́kọ̀ọ́ sọ́lọ́hun ni.
Èèyàn ṣe kí ni?
Èèyàn lẹ́kọ̀ọ́ sọ́lọ́hun ni.
Ẹ dákun, ẹ wí dáadáa.
Èèyàn ní ẹ̀kọ́ sọ́lọ́hun. Ẹ wo bí ṣe ń gbà wí, ìyàwó mi ní Kò lóyún àárọ̀ dalẹ́.
Onírí.
Èmi náà kẹ̀dẹ̀rẹ́, mo ti dàgbàlagbà, eku mi ọkọ hàn án mọ́ àti dìde kò rọrùn. Ní tí n sì ń béèrè lọ́wọ́ rẹ̀ yìí, lọ́dọ̀ tèmi lọ lágbára, kò lágbára lọ́dọ̀ wọ́ lọ́hùn.
فهب لي.
Ń bọ̀ ó ń rojọ́ yẹn bọ̀.
Ẹ̀yin ló rojọ́ bọ̀.
Ní wàhálà làásùn mi ní.
Ìjì tí ń rojọ́ tí wọ́n bá sì ní rẹ̀ lẹ́kùn.
Rẹ́lẹ́kùn.
Ó ti mọ̀ kọ́ba tóun wí gbogbo ẹ̀ fún yìí náà ló fi kàn án.
La ilaha illallah.
Tòun ti bó ṣe kàn án, èyí wò pé ọmọ bòmí lọ́mọ.
Olúwàlà akun bidu'aika rabbi
شقيا.
Èyí tí mo sì tún fẹ́ sọ fún ọ ni pé kì í ṣe pé ilé àkọ́kọ́ tèmi tí mo bí ọ, èyí sì ṣe rí bú bí àdúrà rí méje iná sí bí ilé.
Àfáà wa Islam kò tún wá dábẹ́ olùwà inni khiftul mawaliya min warai.
Ìtò jẹ́ ń béèrè ọmọ tí ń béèrè, ìtò jẹ́ ń béèrè tí ń béèrè.
Ẹ máa gbọ́ o.
Kì í dákọ̀ ọmọ o, ìtò jẹ́ ń béèrè tí ń béèrè yìí ní pé ẹ̀yìn mi tó gbélé rìsálà tó gbé mi lé mi lọ́wọ́, iṣẹ́ tó yàn mí, èmi múra ní palẹ̀ mọ́ ni.
La ilaha illallah.
Torí tí máa sọ fún yàn pé ó kú láyé ló ti dára àwọn yìí. Irun funfun ni, agbára ni ò sí mọ́ yìí, òun ti lò ó débẹ̀.
Àfáwẹ́ Weslam bẹ́ẹ̀ bá wo gbogbo àgbọn yín ń tún fẹ́ ó ti fẹ́ funfun tán pátápátá wọ́n lọ́hùn wọ́n ṣàlà ráṣù ṣe ọlọ́run òkúkúrú pé mi ò hewu.
Ẹni tí bá sì ń ha tiẹ̀ náà ti ń dán, tí ń fi tí wọ́n fò ní pa kálukú náà ní lọ́ra rẹ̀.
Àfáwẹ̀ Weslam. Àfáwẹ́ Weslam ẹ máa tú kéwú.
Ẹ̀yin dẹ̀ mọ̀ tú yìí ti
Wọ́n ṣàlà ráṣù ṣe
Ọlọ́run ní gbogbo àwọn tí ń dọ́gbọ́n sí i, tí wọ́n ń farí, tí wọ́n ń farun gbọ̀n, Ọlọ́run ní gbogbo wọn náà làwa náà rí.
Ẹ ní sùúrù o, ṣe mọ̀ pé à ń sọdún báyìí. Èyí tuntun ké.
Ẹ àtúntò ké ibi tí nǹkan ti wọ́ wá èyí sọ fún yín.
Ìní wàhálà làásìmù mi ní.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀rí tí ń kéwu tẹ́nìkan ń ja, ẹ kàn ń wò mí pọ̀dọ̀ ni mí, ara mi ti gbúrúgbúrú, èmi náà lè sáré bíi ti tẹ́lẹ̀ mọ́.
Wàṣàlà rọ́ọ̀sù ṣe ibán.
Irùngbọ̀n mi àti tẹ́rí ẹ bá ti mọ̀ pé funfun ni, àmọ́ mò ń fa gbogbo ẹ̀ ní.
Àfẹ́ Islam ìní kéwú mọ́.
Ẹ tọ̀ ẹ ṣe kí n máa bá ìtì ń bá lọ tẹ́lẹ̀.
Ẹ máa bá ìtì ń bá lọ.
وإني خفت الموالي من ورائي.
Ọlẹ́rù tí Ànábì Zakariya lẹ́rù tí ń bà mí ni pé, ẹ̀rù tí ń bà mí ni pé iṣẹ́ tó gbélé mi lọ́wọ́, mo sì rí pé tí ń palẹ̀ mọ́ lọ díẹ̀díẹ̀.
La ilaha illallah.
Yìí sì fẹ́ kí iṣẹ́ náà mọ̀ máa lọ wájú sí i mọ́. Ẹ̀rù ń bà mí tí ń gbé kalẹ̀, ta ní gbé fún?
La ilaha illallah. Ẹ̀yin ẹ̀rù ẹ wo ẹ̀rù ẹ̀yìn la Ànábì Zakariya ń bàbá.
Ẹ̀yin wo èsì sẹ́ Ẹ̀yin wo èsì sẹ́rù fámìlì rẹ̀.
Kèébí máa bá. La ilaha illallah.
Ẹ̀yin ẹ̀rù iṣẹ́ tó lọ gbélé lọ́wọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ gbé sí Ọlọ́run lọ́wọ́, tọ́ba ṣe pé n bá tún fi nǹkan kan ba sí Ọlọ́run nìjẹ́ ní kọ̀kọ̀, ó kù yín, ó kù Ọlọ́run. Ànábì Zakariya ni ò tí ì bímọ ní bẹ́lẹ̀ Òun ní ń bọ̀ nǹkan lẹ́yìn.
Ní ń bọ̀wìn. Kọ̀ wá fẹ́ kí iṣẹ́ Ọlọ́run ò ní ó dúró. Kọ̀ wá ẹ wá nípa Ọlọ́run, ẹ̀rù ni tó ń torí ẹ̀ béèrè tí ń béèrè náà ni pé ẹ̀yin òwe ló fi béèrè ọmọ lọ́dọ̀ Ọlọ́run.
Ó afẹ́ ìwà Islam.
Ọba tó gbòwe.
Afẹ́ ìwà Islam.
Ọba tó gbòfè.
Ẹ wòjọ́ tí babalágége ti lọ nísìn. Ṣé wọn máa wà láyé? Ẹ wojú Àlàájì àgbà tí kò láyé.
Ń bẹ láyé.
Ẹ wo nǹkan.
Àlàájì àgbà ń bẹ láyé.
Ẹ̀yìn tí ń tọrọ nu wa, ẹ wo ẹ̀yìn. Babalágége ń bẹ láyé nísìn. Ẹ wo nǹkan. Bàbá wa Àlàájì àgbà ń bẹ láyé nísìn. Babalágbà ti ń bẹ láyé nísìn.
Tọ́ba ẹ pẹ́ gbà mí láyé ìṣẹ́jú 2 ìbá múrùn orin kan wá.
Bàbá wa Ndásàlá ti ń bẹ láyé nísìn.
Wọ́n bẹ, wọ́n bẹ.
Bàbá àgbáríkì tó mọ̀ ń bẹ láyé nísìn. Láyìlá bàbá wa ọmọ yíyà wọn bẹ́ẹ̀ bá ti bàbá dáńbọ̀rọ̀ nu ẹ mọ̀ pé kíni Bàbá ọmọ yíyà òkú.
Wọ́n bẹ láyé. Gbogbo tẹ̀ ń wí lọ́wọ́ àwọn wàlíyọ̀ náà ti sọ̀rọ̀ nkalẹ̀.
Ọyẹ ẹ̀kọ́ ni.
Máa lélẹ̀ ìbáàdì.
ما للعباد عليه حق واجب.
Ẹ bá ń ké dáadáa.
كلا ولا
Sa'ayun ladayhi da'i'un. Ayọ̀ kan náà dẹ́kọ̀.
Afẹ́ wà fúlà mo tún yín lẹ̀.
Ọlọ́run jọ da fún yín. Kí lẹ wí?
ما للعباد عليه حق واجب.
Ọ̀sẹ̀ wa jẹ́ tó máa bí. Ìwọ náà ń kọ́.
كلا ولا سعي لديه ضائع.
Ọ̀yá yìí apá náà.
Máa lélẹ̀ ìbáàdì àlẹ́ ìhà kan wájibù. Ọ gbọ́dọ̀ mọ̀ sí kò sí lọ́dọ̀ ẹrú sọ́lọ́hun.
كلا ولا سعي لديه ضائع.
Ọ gbọ́dọ̀ mọ̀ sí.
Kò sí lọ́dọ̀ ẹrú sọ́dọ̀ Ọlọ́run.
كلا ولا سعي لديه ضائع.
Máa lélẹ̀ ìbáàdì àlẹ́ ìhà kan wájibù. Pé kọ́lọ́hún ọkọ̀ ẹ̀dùn ọba dúró wájú Ọlọ́run pẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí eléyìí kò sí fẹ́ rú lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dà àwọn àfáà kan tán máa lu jìbìtì. Àwọn àlùfáà tó gbé ẹ fọ̀rọ̀ yín lẹ̀, a ti parí yẹn wájú Ọlọ́run, Ọlọ́run ò gbọ́dọ̀ mọ̀ sí a
Òun náà mọ̀ pé jìbìtì lòun.
Ìmọ̀ ara rẹ̀.
Ayé ni lọ́wọ́ òun yìí, ẹ máa wo nǹkan.
Kò sí nǹkan kan lọ́wọ́.
Ayé ni lọ́wọ́ tòun.
Kò sí nǹkan kan lọ́wọ́. Etí ọ̀jẹ̀ Etí ọ̀jẹ̀ ni wá.
Who are you? Ayé ni lọ́wọ́ tiẹ̀, àwọn tọ́lọ̀ ń gbáyé lé lọ́wọ́ gan, ẹ̀rù sì ń bà wọ́n.
Àìmọ̀ wa ara ni àwọn irú rẹ̀, irú àwọn ẹni eré táwọn wá dá Ọlọ́run ọba mà làwọn wí gbólóhùn yìí.
Àfáàbẹ̀ wàsílám, mo fẹ́ wo Ọlọ́run, ẹ kíyèsí bàbá fi olú yẹn. Tẹ ẹ bá dé Gàmbàrí lísìn, bàbá yìí pé ń bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lísìn o. Tẹ ẹ bá dé, wàláì tàláì, tí wọn bá sọ fún yàn, ẹ lè mọ̀ pé bàbá fi olú sàn wí ni. Òun náà ń tajà ni, wàláì làásì ń tajà báyìí, yóò mọ̀ ta, yóò sọ pé Ọlọ́run mọ̀gbọ̀n tó fẹ́ rà wá. Ẹ wà ara wọn kan tán jòkó lọ bá mú àwọn ní olówó nu, àwọn òjòkó ni. La ilaha afẹ́ wa Islam. Eléyìí ó pé lè rí ká lòún fẹ́ ra, eléyìí ó pé atrotech lòún fẹ́ ra, eléyìí ó pé kíní ká wọn gaza sìn lòún fẹ́ ra. Wọ́n wàá kó gbogbo ẹ̀ síwájú bàbá fi olú. Ẹ wo iye owó tí ó fi ń tọrọ lójoojúmọ́ ayé fáwọn tí ọ̀lẹ́ni tí ó ra oògùn fún wọn. Alẹ́ yìí tẹ́ ẹ lówó, kí lẹ̀ ń ṣe gan? Àfẹ́ mọ́ gbọ́dọ̀.
Malili ìbáàdì alẹ́ ìhàkùn wájú ńláde ìdọ́. Àkọ́kọ́ tí wàlíyọ̀ Ọlọ́run kan tí ọkọ̀ kúwì ni pé kò sí fẹ́ rú kọ́ wa gbó fọlọ́run pé dandan gbọ́dọ̀ ṣe yìí, kò sí fẹ́ rú fọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì nǹkan.
إن عذبوا كلا ولا سعي لديه ضائع.
Àti ìlọ. Kálá wàlá sàáyún ládé ìdọ́. Malili ìbáàdì alẹ́ ìhàkùn wájib kàlán bákan náà ẹ̀rí bákan náà wọ̀lá sááyún làdé ìdọ́, gbogbo ẹ̀fọ́tì yín lérí ìtọ́lọ́hún tẹ́ ẹ bá ṣe fọ́lọ́hún kò ní gbé.
Ọlọ́run yẹn gbé.
Ẹ wà nẹ́bí Ibrahim, ibi tí wà lọ.
Ibi tẹ́ tá a fẹ́ kẹ́ lọ́nu.
Àwọn gbogbo wàhálà tí wọ́n bá ṣe ó kéré ni, ọ̀rẹ́ ẹran pa ni o, ọ̀rẹ́ ẹran pa ni o, ìgbìyànjú tí wọn náà bá gbìyànjú ẹlòmíì, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Akamakala kọ̀ ọ̀rẹ́ ẹran pa, àmọ́ Ọlọ́run nìkan lọ́mọ iye tó ti wí.
La ilaha illallah. Nítorí tọ́lọ́hún.
Kò sí rówó pẹran.
Ọ̀wọ́n ọ̀rọ̀ rówó pẹran, àmọ́ lọ́dọ̀ ti Ọlọ́run, Ọlọ́run ló wí bẹ́ẹ̀ láwọn àsìkò yìí ọkọ̀ Ọlọ́run
Ọlọ́run bá ń sẹ́nìkẹ́ lẹ́sùn, Ọlọ́run bá ń sẹ́nìkẹ́ lẹ́sùn olóore o. Olóhùn olówó tó ń fi ẹran fún yín, àmọ́ òun kó wọn sá fún yín ní nǹkan ọdún. Wọn ní gbogbo tó lọ́ba fún ọmú wa lọ́ba lọ́ọ́ gbé tòlú tòlú gàlà tì wá.
Fún àwọn ẹran tí wọ́n tún kó wá wọn náà.
Àwọn ẹran wọn kọ́.
Àwọn ìwòlè kalẹ̀ kan. Kàlá.
ولا سعي
Ẹ̀rí ẹ wọ gbogbo ẹfọ́ọ̀tì wa lórí tọ́lọ́hún, ó ṣe wàhálà, ó ṣe wàhálà lórí tọ́lọ́hún, kò ní gbé. Mo wá lẹ́nu mi ò rẹ́ran pa, kò rí nǹkan kan gbà. Ọ̀gẹ́dẹ̀ pọ́lọ́ ní gbólóhùn ní ẹ máa wí, Ọlọ́run nìkan lọ́mọ iye tó wí toró wí púpọ̀.
La ilaha illallah.
Ọlọ́run kò gbé.
Ìwọ máa wo tó ṣe ni ò gbé.
Ìwọ máa wò ó pé ìwọ ọ̀rẹ́ ẹran pa ni, nítorí ti pa lọ́dọ̀ mi jẹ ẹran lọ.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Nígbà ni pé wàhálà Nàbí Ibrahima lérí lílọ bíbọ rẹ̀, òun náà sunkún ọmọ yìí.
Ó sunkún ọmọ ní ibi tá a ti lọ́nu.
Ó ṣe wàhálà Òun lọ́mọ Kàábà.
Ètò àṣẹ Àbújá náà lónìí ń sọ fún wa ní Diamond 88.7, ẹ̀jẹ̀ àtọrọ ọmọ rí.
Ọmọ rí gbogbo tí sì ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wà ní lọ́mọ, Ọlọ́run ó sì wọ́n lọ́mọ rí.
Àmín.
Ọlọ́run wa àfa wa ó ti wá gbọ́rọ̀ Ọlọ́run yìí, ó ní gbogbo wàhálà àwọn ẹni Ọlọ́run kì í gbé. Àmọ́ ntọ́kọ́ tì síwájú ni pé kò sí dandan fún ọ lọ́dọ̀ Ọlọ́run o.
ما للعباد عليه حق.
Láìra kì í ṣe dandan o, ntọ́wù ni ó ṣe o.
Tọ́ba bu Ọlọ́run ni ó ṣe o.
Àfẹ́ ìsọ̀rọ̀ òun tán o, kì í sọ tán o. Láwàlà sàáyọ̀n ládé. Anabi Zakariya tẹ ẹ dọ́rọ̀ rẹ̀ lẹ́hùn, ẹ jẹ́ ká wo bí sáàyù tí wọ́n tá a fà sọ nísìnyìí. Wọ́n ní kí lóde tó fi rí nítorí.
Ọlọ́run wọlé ní Ibrahim tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, Ọlọ́run ò ní da ọ̀rọ̀ rúmọ́ lọ́wọ́.
Àmín, àmín.
Ayé rẹ̀ yóò sì máa da akínyìn pẹ́ kú ọdún.
Ọlọ́run bá ṣàánú ẹ̀. Àfa àwọ̀ gbàgbé yín o.
Àgbàgbé.
Ẹ̀rí ẹfọ́tì Anabi Ibrahim, Anabi Zakariya, ńgbà tí ó parí ọ̀rọ̀ gbọ́rọ̀ òun lọ, ó ní gbogbo kí ló dé tí Zakariya fi rí nítorí. Àyà kan sọ pé n tó ṣe ni wọn àti ìnà kánú láyé.
إنه كانوا يسارعون في الخيرات.
Ọlọ́run jọ dá fún
ويدعوننا رغبا ورهبا
وكانوا لنا Yé ẹ gbogbo ó ní kò sí tí mo fi padà fún wọn lọ́mọ, mo gbọ́rọ̀ òye wọn.
Innahum kanu.
Òun àti ìyàwó rẹ̀.
Ọlọ́wọ́n kí wọ́n sí àgbáyé, wọ́n ní innahum kánú, òun àti ìyàwó rẹ̀.
Allahu akbar.
Ọlọ́wọ́n kẹrù wá sí àgbáyé.
Fil khairat. Wọn jòkó jẹkẹtẹ, yusari'una fil khairat, wọn sáré síbi tọ́lọ́run.
Sọlọ́wọ́n èmi ò lè ṣe wàhálà kan o, Sọlọ́run wọn máa wò mí ràn ni. Ó ti wọ àwọn kan ràn lọ tán ti pín gbogbo ẹ̀ yé.
Ẹ sì wú Ọlọ́run bí ọ̀rọ̀ sísọ wọ sáàrìrú ìlà màgìfìrà tí sáàrìrú ẹsẹ̀ kínní.
Tọ̀. Ẹ ṣe kíákíá, ẹ múra.
Tọ́ba tó ní ẹ lọ jímọ̀ kí ni ó wí.
Ẹ tún ṣe kíákíá.
Fas'aw ila dhikrillah.
Náà ni ó àmọ́ kì í wí bẹ́ẹ̀ bá ń bí ọ̀rọ̀ ayé pé kẹ́ ẹ sáré lọ bẹ̀.
Kò ní wí bẹ́ẹ̀.
Ọ̀hún yóò ní ibi tọ́ba yẹ pé nǹkan ayé ni yóò ní ẹ bá lọ́ra ọ bá pẹ́ kó o tó débẹ̀.
Ẹ, ọba máa rà ńlẹ̀.
Ọlọ́run ní bí mo ti sọ̀rọ̀ ayé nù àmọ́ bí tọ́lọ́run ó ṣe dáadáa ó ṣe ìbádà sáré lọ bẹ̀.
Wasari'u ila maghfirah.
Wala tansa nasibaka
Wàlá tansa nasibaka ẹ wá wò tó lò ọkọ̀rọ̀ àwìn látàǹsà àmọ́ nínú ayé o mọ́ gbàgbé ìpín rẹ ètò bá rí mú ń bẹ́ẹ̀.
Ọba wù ọ́ ṣiṣẹ́ ìrówó.
Gbogbo àmọ́ tó bí tọ́lọ́hún kò ní pé ọlá àwọn méjèèjì tẹ́ ẹ rí yìí nínú àwọn kánú sáré
Yusari'una fil khairat.
Wọ́n nàgẹ̀rẹ̀ wọ́n yé fàkùnùnù.
Ọlọ́run wọlé abidẹ bọ́rọ̀ de His Excellency Governor wa ní Kwara State, Alhaji Abdulrahman Bàbá tó wẹ̀lú mi àní Malam Abdulrazak Abdulrahman, bọ́ fún wẹ̀lú mi àní Abdulrahman Abdulrazak, kò sí ìṣe wọlé.
Abdulrasaq.
Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Ẹ̀rí àwọn ni wọ́n kó gbogbo Kwara State lọ́wọ́. Ọlọ́run tún wá di rúmù fún wọn gbogbo gọ́fúnà.
Ìtẹ́ ìrántí lára wọn.
Gbogbo governors òun ni chairman.
Chairman governor
Ìtọ́sọ́nà Ọlọ́run jọ ọmọ bẹ fáwọn náà.
Ẹ̀hẹ́n, ìtọ́sọ́nà Ọlọ́run kọ́ mọ bá gómìnà àti gbogbo àwọn bá ń gbọ́ la wọn.
Ọlọ́run jọ̀ọ́ Àmín. Ọlọ́run jọ ọmọ bá wa náà.
Ẹ máa bọ́rọ̀
Tọ́ àwọn méjèèjì yìí wọ́n múra bàbá ti dan ọ̀rọ̀ tọ́lọ́run wọ́n múra sí ni. Wọ́n bá kan àwẹ̀ gbígbà tó bá kan Kùránì ẹlòmíì ò múra ni wọ́n fẹ́ lè ẹ ṣe níwọ̀n ọ̀sà ń bẹ àní Ọlọ́run wọlé pé tiẹ̀ náà ní í ṣe kò ní jó mú mi.
Allahu akbar, Allahu akbar.
Yóò wá múra bàbá yìí pé Kùránì tẹ kéyìn náà pọ̀ ọrùn wọn mọ̀ ro ilẹ̀ tìrì látàárọ̀ yìí àní ẹjẹ̀ ń ti rí ibi tí ti na ọrùn á padà lọ bẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àwọn méjèèjì yìí wọ́n múra nílé ìtọ́ Ọlọ́run ní tó jẹ́ padà dá wọn lóhùn.
ويدعوننا رغبا ورهبا.
Wọ́n sì dákẹ́. Wọ́n sì pè mí mẹ́sàn-án mẹ́nàró wọ́n mọ̀ bẹ̀mí ni bí wọ́n mẹ́ dìde wọ́n mọ̀ bẹ̀mí ni.
Ragaban wa rahaban.
Wọ́n ṣe pẹ́pẹ́ furu sí mi wọ́n sàn béèrè náà ni.
Kanu lana.
Àwọn lànà wọ́n rẹra wọ́n lẹ̀ fún mi púpọ̀.
Ṣé gbọ́ bá?
Wọ́n tiri ẹnu wọn fún mi púpọ̀.
Ṣé gbọ́ bá?
Wọ́n tijú mi púpọ̀ wọ́n èé fẹ́ kọwọ́ bọ̀ ọ̀nà àlà mi.
La ilaha illallah.
Kí ló wá wí lọ́wọ́ àwọn àfáà? Ẹ tí débẹ̀, ẹ tí débẹ̀, ẹ tí débẹ̀, ẹ tí débẹ̀.
Wala sa'yun ladayhi.
سعي لديه ضائع.
Ọlá sááyún làdé yìí dọ́ ẹ̀ o gbogbo lílọ bíbọ̀ àwọn ẹni Ọlọ́run tá a fi ṣàpèjúwe fún yín.
Kìràkìtà wọn.
Kìràkìtà Ọlọ́run kì í gbé.
La ilaha illallah.
Ọdẹ èwo ni ó pè mí nu wọn tí ì dá lóhùn?
Èwo ló pè mí nú wọn?
Ibrahim àti Wọ́n sàjábùnà làwọ̀ ẹ bá lọ wo sọ́dọ̀ àbíyá ọ̀pọ̀ nbẹ.
Fastajabna lahu.
Ó pọ̀.
Ọlọ́run eléyìí wọ́n sàjábùnà wọ́n sàjábùnà wọ́n sà nbẹ nbẹ Ọlọ́run ó mú jọ kan wá tó pé yìí nìkan lẹ́ẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ànábì Ibrahim yìí wọn nígbà tó gbé ọmọ rẹ̀ dùbúlẹ̀ tó fẹ̀gbẹ́ rẹ̀ lélẹ̀ Ọlọ́run lèmi ń wo ọjọ́ náà mọ̀kàn dán wò ni ẹ rí i pé ńgbà tí n bá yín sọ̀rọ̀ ń parí mo ní inna hadha.
Ọlọ́run o.
Làwọ̀
Ọlọ́run adúpẹ́ fún ọ tó ṣe pé wọn ọgbà ó yí padà ń jọ náà ẹran wọn dùn.
Alhamdulillah.
Bọ́bá ṣe pé èèyàn ni Ọlọ́run o gbogbo orú àwọn àáfàá wa yìí tí wọ́n ṣe fọ̀nbẹ fọ̀nbẹ wọ̀nyí. Ha wọ́n ti ha wọn, wọ́n ha ẹlòmíì báàfù ẹran ó ìtúkú bí báàfù méjì.
Ok, ṣé pé ká tó yà síbi tẹ yà sí òun.
Nígbà tó ń sọ ní pọ́lọ́run adúpẹ́ tó fi ẹran rọ́pò.
Tí o jẹ́ pé èèyàn wá Bẹ́ẹ̀ ni wọ́n.
Kí n má fi irú tèmi ṣe. Ẹran dà.
Ẹran dèédé ẹni tí ò lára náà.
Ẹ̀yin ẹ̀rí ni bẹ́ẹ̀ ti kún erí sí àyè.
Ẹran míì náà.
Wọ́n ha yín títí.
Ẹran míì náà wà ń bẹ tá a pa lánàá kò lára wọ́n há òun náà.
Ẹ máa bá ọ̀rọ̀
A jẹ́ pé ọba ẹ pé èèyàn náà bá ní ẹni tí ò lára náà wọ́n há òun náà.
Ẹ máa bá ọ̀rọ̀ sọ.
Ṣé ká tún máa bọ́rọ̀ lọ́n lọ?
Ọ̀rọ̀ Ọlọ́run ló tún
Ẹ tọ́ ẹ. Ọyẹ.
من عذبوا
Ah, Ọlọ́run.
Adé Ibrahima ó gbé Ismaila Ọlọ́run nígbà tó gbé lélẹ̀ Ọlọ́run ní mo kàn fẹ́ wọ ọkàn rẹ wò náà ni.
Yé yé.
Ọlọ́run má dán wa tán.
Àmín.
Ọlọ́run má dán wa tán.
Dán wa tán wọ́n sì dán wa wà lágbára.
Lágbára àdánwò Mélòó.
Ara mélòó lára wa? Ó gbé lélẹ̀ Adé Ibrahima ó ṣètò Ọlọ́run púpọ̀. Adé Ibrahima dàpọ̀ mọ́ Ọlọ́run púpọ̀. Adé Ibrahima rí nǹkan kan míì máa fi Ọlọ́run.
La ilaha
Ah, ngbà tọrọ wa rí báyìí tó ṣe pé bí wọ́n rí èmi náà ni.
Káwa náà mọ̀ ní kankan báyìí o. Ọlọ́run o.
Ẹ máa wo bí bàbá wí rí Ibrahim Ọlọ́run náà ni bí wọ́n rí Ọlọ́run náà ni. Ah, Ọlọ́run kódà ọmọ tó pẹ́ kó tó rí Ismail. Ah, Ọlọ́run tó wá fẹ́ wò pé ó wá fẹ́ràn ọmọ náà tọrọ máa fàgbà bí Kọ́dà bó lóun ò jojú bí bàbá rẹ̀ ọba lè yọjú fún un, yóò sì ránjú kalẹ̀ pé máa fa wọ́n pọ́n la.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa pẹ́ àmọ́ mọ̀jẹ̀ yìí rè ó débẹ̀.
Lọ́ máa fagbà bí.
Àmọ́ yóò máa pẹ́ mọ̀jẹ̀ yìí rè ó débẹ̀.
Ọlọ́mọdé àṣàgbákò.
Nǹkan kan kọ́, ìfẹ́ ni bàbá yóò transfer sára rẹ̀ pé ẹ́ ètí ìwà lọ́lọ́run wá ṣe kí ni.
Ṣe yìí.
Ibrahim wa ó fẹ́ràn Ismaila púpọ̀. Ọlọ́run wa ní yìí sì ti bẹ̀ wọlé wò. Mo fẹ́ ti bẹ̀ wọlé, mo fẹ́ wò, kò dàrú náà o, àmọ́ kì í ṣe pé nǹkan ń dàrú mọ́ mi lọ́wọ́ o, àmọ́ mo fẹ́ dán o, ṣé ìfẹ́ mi sì wà ń bẹ̀ síbẹ̀ náà, àbó ti dínkù sára ọmọ rẹ̀ yìí?
O o o o.
Ṣé ìfẹ́ yìí sì wà ń bẹ̀ síbẹ̀ náà? Tọ́lẹ́ lómi, Ọlọ́run kẹ́, Ọlọ́run ṣàánú rẹ̀, gbogbo nǹkan ló ní, Ọlọ́run ò pàtàkì lẹ́mìí rẹ̀ mọ́.
La ilaha.
La ilaha illallah.
Ìjọ tó rántí ìgbà tó ń jẹ́ tálíkà.
Rántí ìgbà tó o tí ní nǹkan kan.
Kọ́dà wọn ò mọ bàbá rẹ̀, wọn ò mọ ìyá rẹ̀.
La ilaha.
تذكر أخي أنت إذ كنت نطفة.
Wàlá tanza tẹ̀síwìrì.
تنسى
Tẹ̀síwìrì
شخصك في الحشا.
Ǹjẹ́ ẹ rántí ọjọ́ náà bàbá yìí?
Ọmọ àyànrántí
Fasalimu li àtẹ̀díbìrì.
وسلم لي التدبير.
Wàhálà bí anani unafizu ahakami.
Ahakami.
Wàáfù àlùmá
àṣà.
Unafizu ahakami wàáfù àlùmá àṣà. Ọlọ́run wọlá bíi ti ń wí lọ́wọ́ yìí kí Alájí àgbà.
Ọlọ́run Ọlọ́run kẹ́ wọn.
Ọlọ́run kọ́ kí òun wà sí àgbáyé. Òun wà sí àgbáyé akọ́mọlédè.
Oh, subhanallah.
Tọ́ba ìpín ìwé bá pín wà sí àgbáyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ máa pè wọ́n bẹ́ẹ̀, akọ́mọlédè.
Akọ́mọlédè ni.
Akọ́ lọ́rọ̀ sọ. Èyí ọba pé kí gbogbo governors kí wọ́n pín síbẹ̀, gbogbo ayé ó pín síbẹ̀, tí wọ́n bá pe ọmọ tí ń tẹ̀ lágbàáyé pé sọ̀rọ̀ ṣẹ́jú 5, yóò sọ ń tọ́ da.
Yóò sọ tó dáa.
Toró ti kọ́ ní tọ́ da kalẹ̀.
Kọ́ ní tó dá kalẹ̀.
Alẹ́ Ibrahima adáwò ni.
Salatu.
Ṣé o ti transfer fẹ́ yìí sára ọmọ rẹ? Mo fẹ́ wò ó.
Yes.
Torí gbogbo ayé Ọlọ́run wa dán wa wò ni. Kò fa nábì ilé ọ̀dà nábì wò.
Àfẹ́ wa Islam, Ọlọ́run wa dán wa wò ni.
Ọlọ́run dá dán wa wò ni.
Yé, Ọlọ́run jẹ́ apáàsì.
Àmì tó bá kówó fún yàn, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń àdánwò ni.
Àdánwò ni.
Tó bá kó ìmọ̀ fún ọ tí ń sẹ́, àdánwò ni.
Àdánwò ni.
Ọlọ́run àwọn afáàtì ẹ̀ wọ́n lo fíkẹ́rà kan, wọ́n ní bí ọmọ èké bá lówó, àbó ní mímọ̀, àbó ní làákàyè, owó, ìmọ̀, làákàyè, tó bá lọ́dọ̀ ọmọ èké kí wọ́n tó débẹ̀, èyí tí wọ́n mọ̀ wí ni pé a fẹ́ lọ ba tiẹ̀ jẹ́.
Láwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀dọ́ méke lẹ̀ ń lọ kílẹ̀, ọmọ ó kéré púpọ̀ náà, kọ̀ ẹ́ kó tí ma control millions billions. Wọ́n ní nǹkan kan kọ́, a fẹ́ lọ lálà sí ẹ̀.
Olúwa o.
La ilaha illallah.
Wọ́n bá wa ń lọ, ẹni tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ wá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nǹkan Ọlọ́run. Ẹ máa wá lọ bẹ̀, bí ìdáyọ̀ Ọlọ́run bá tẹ̀lé yín dọ́dọ̀ rẹ̀, ẹ̀ ní rí nǹkan kan sí.
Allahu akbar.
Làákàyè.
Owó.
Owó.
Ìmọ̀.
Ìmọ̀.
Allahu akbar.
Àmọ́ bí ìdáyọ̀ Ọlọ́run bá tẹ̀lé yín débẹ̀ o, ẹ̀ ní rí sí
ẹ̀ ní rí nǹkan kan sí sí náà ni pé bọ́ọ̀mù èké bá wá ní owó, tó ní ìmọ̀, tó lọ́lá, tó ní gbogbo nǹkan, tí ó bá sì ṣe ìdáyọ̀ Ọlọ́run ló tẹ̀lé gbogbo ẹ̀ wá lọ́dọ̀.
Àwọn ọmọ ike tọ́lọ́run kó àsìkí tí ọ̀rìn tí máa wá wà nulẹ̀ tí ó tó bọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tí ó pè é máa ti everybody máa ṣẹ̀.
Ẹ owó Ṣètánì lọ.
Allahu akbar.
Owó kílẹ̀
Owó tọ́lọ̀ nǹkan owó Ṣètánì, àwọn tí àwọn owó jọ̀hún tí ìdáyọ̀
A ní máa ná last kọ́bọ̀ òun.
Àwọn owó tí ìdáyọ̀ tẹ̀lé dọ́dọ̀ rẹ̀ nù.
Ìdáyọ̀ tẹ̀lé dọ́dọ̀ tiẹ̀. Gbogbo ẹ̀yin alásìkí wa, gbogbo ẹ̀yin abọ́rọ̀ wa, ìdáyọ̀ Ọlọ́run ò fi tì.
Kódò ṣe bẹ́ẹ̀. Kọ́dà àgbàlagbà míì náà ó ní àfi ìdáyọ̀ Ọlọ́run síbẹ̀.
Lágbàlagbà mi o. O o.
Ó fi síbẹ̀ àfi ìdáyọ̀ Ọlọ́run. Àwa ṣe ń ṣe kó yọ nítọ̀ ẹ̀wọ̀n tó ló ń ṣe fáwọn àwọn ọmọ mọ́lẹ́jẹ náà ni. Àwọn ọmọ mọ́lẹ́jẹ náà ni. Adé Ibrahima, Ọlọ́run wa fẹ́ dán wò.
Ọ̀ya.
Àdánwò láyé, ó fọmọ rẹ̀ lélẹ̀ tán, kódò ti fẹ́ máa yùn Ìlọrin yìí, Ọlọ́run mọ́jẹ́lu náà dàrú.
Àmín.
Nígbà táwọn alájà àgbà agbọ́là àbárì ni, àwọn agbọ́là àbárì ni wọ́n ní kọ́dà wọn kó tìrà lọ́lé ọba. Àwọn àfa pàdé mẹ́ wọ́n láwọn àfa kan pé ó yùn, àwọn kan ní ó yùn, àwọn kan ní wọ́n gbọ́bẹ̀lé, wọ́n ní kò gbọ́bẹ̀lé.
Àwọn kan lọ rẹ, àwọn kan ní kò rẹ.
Àwọn alájà àgbà wa dúró lérí pé ó gbé eléyìí rìn.
Oyún ni.
Kò yùn ni.
Ọ̀rẹ́ ni.
Bàbá ní kò rẹ́.
Ó yùn.
Kò yùn ni.
Bàbá ní kò yùn. Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ Àwọn alájà àgbà wa ń bẹnu ẹni tó sọ pé Wọ́n ní kò gé.
Bàbá ní kò rẹ. Ó gé, bàbá ní kò gé. Ó bù, bàbá ní kò bù.
Àmọ́ bẹ́ẹ̀ ń dáhùn lọ́rùn ẹ̀.
La ilaha.
وفضينا.
Wọ́n ní náà lọ́wọ́ afa pé Ọlọ́run bí wọ́n bá a déhùn, wọ́n ní tọ́fà kọ́ni sọ̀dáktà rúhùyà mọ̀wùlẹ̀ wá kí mọ́ bí ó ṣe yùn àwa làjò yùn.
قد صدقت.
Bí ó ṣe gé àwa làjò gé, bí ó ṣe gé àwa làjò gé.
Bí o ṣe rẹ̀ wọn, àwọn àjọ rẹ.
Ọ̀yà sọ ọ̀bẹ náà lẹ̀ àgbòrè.
نجزي
Allahu Akbar.
Ọ̀yà
Amara nílí jẹ̀lílù.
Ọ̀yà sọ ọ̀bẹ náà lẹ̀ àgbòrè.
Ìwọ Ọlọ́run àmọ̀ dúpẹ́ o tó ṣe fún ọ̀sọ̀ ìbànújẹ́ dídùnnú.
Ló fi di pé àwa ń pa Ọlọ́run wa ní gbogbo tí Ibrahim ṣe yìí, tí Ibrahim mọ̀gbọ́n tẹ́ wí, tí Ibrahim ṣe yìí.
Amara nílí khalilu. Ọmọ náà
Àti gbogbo ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run a dúpẹ́ o.
Najzil muhsinin.
كذلك نجزي المحسنين.
Dr. Abdulrafi Shitu.
Inna kadhalika najzil muhsinin. Àárín Ọlọ́run bá ṣe dáadáa.
Dr. Hussein Arikewusola. Akínkù ọdún o.
Ìta àfi wá fẹ́ túbẹ̀ òun ni pé gbogbo tí kálukú náà bá wá ṣe ń tọ́ Ọlọ́run, Ọlọ́run ní kò ní bí tí Ibrahim ṣe gbé tí inú ò ní gbé.
Bàbá wa Jimba. Akínkù ọdún o.
Professor.
Professor Jimba.
Bàbá olóhùn yín.
Bàbá olóhùn yín, àfàgbà.
Bàbá Muhib. Muhib.
Bàbá Muhib bẹ́ẹ̀ ni gbogbo yewuru wọn bẹ́ẹ̀.
Muhibu Dini.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti di Wọ́n ti di ìmáàmù nísìn.
Usmanu Kuranga. Allahu Bàbá Muhibu ti di Èèyàn dáadáa ni.
Wọ́n ti di ìmáàmù nísìn. Bẹ́ẹ̀ ni, àdánà lè ń gbọ́ Ní yídì Ọlọ́run sábà ṣe dáadáa fún wa náà ni pé gbogbo ẹni ọba wa ṣe bí Ibrahim ti ṣe yìí, kọ́dà kò débi ọmọ rẹ̀, kò débi kinní kan, gbogbo àdáwò tá a bá gbé báwọ̀ náà àbó àfin kankan dán wò ọwọ́ àṣetọ́ Ọlọ́run ọba ń bẹ bá a ti ṣe fún Ibrahim tó kọ́ rẹ̀ ọ̀parí òtí ẹ̀ náà ní parí.
Ọlọ́run ṣe dáadáa
إنا كذلك نجزي المحسنين.
Ṣe ẹ wo ọ̀rọ̀ náà.
Ọ̀ntọ́fàdéyánu wàlá sáyún làdé ìdọ́ ewu ọwọ́ wa parí ẹ̀.
Má sì kẹ́ran pamọ́. Má kẹ́ran pamọ́.
Pamọ́ ẹ tẹ́lẹ̀.
Ẹ fáwọn èèyàn lẹ́ran jẹ.
Ẹni òdìbò.
Inú ọdún la wà yìí tọ́wọ́ akégbà náà ìtàn mẹ́rẹ̀ẹ̀rin un kí n máa wo ẹ máa sọ.
Àwọn ìmú tàbí fọ́dílì.
Ta ń lẹ́ran kẹ́ran.
Wà lè kẹ̀rí ìmùlẹ̀ wá sí. Ẹni òdìbò wàlíyọ̀ Ọlọ́run tó gbálù Kùránì nìyí.
Wọ́n sì wá àyàn lẹ́ran, wọ́n wá mú gbogbo ribs, gbogbo ìwà ìhà báyìí, eegun wàwá, wọ́n wá fi ọ̀bẹ wọ́n ti fa fa fa, wọ́n wá mú ìfun méjì kan tí wọ́n pọ̀ ṣe ẹ̀ ha ẹran yẹn náà, wọ́n wá fi lé tipẹ́ tìyá kínní ni tí bàbá kínní ni. Èmi wá wo tírè tí wọ́n ń ọmọ mu ní ah, kí làwọn eléyìí ha yìí nísìn kọ́dà kọ́ mọ́ wà á wọ́n bá yẹ pé ẹ̀mẹ́ta náà ló lè fún wọn kó tó jẹ.
Àmọ́ níjọ́hun ẹni tí ń há ara náà tẹ́ni wọ́n fẹ́ há fún tálíkà ni wọ́n wà ní kọ̀sẹ́ni tẹ́mi ò ní fún lọ́ fi dàbá wọn jọ.
Ló fi di oní kéékèèké Tìjọ́hun ni o.
Ní ti jọ́hun, ní ti jọ́hun ni. Ẹni tí ń hẹ́ran tálíkà ni.
Ọlọ́run.
Àwọn tó wá wà lẹ́gbẹ̀rẹ̀ náà tálíkà pọ̀, ìní dájẹ́ ló fi di pé wọ́n fi ń ṣèyí hùn.
Ẹ dákun. Ẹ
Àmẹ́yìn tẹ́ ẹ bá wá ní.
Ẹ wá kó pamọ́.
Ẹ̀yẹ
Pólíbáàgì.
Ẹ̀rọ àní tó bá ní pólíbàgì ni ẹ fi há ti yín.
Yes.
Tóbi mẹ́ta.
Tẹ̀ ń wí nù.
Ntí èmi sọ.
Ẹni ọba ní tiẹ̀ tó ní ó ti pàgbò ọ̀pàgbò tó ó tó apá màlúù ọwọ́ aha.
Ebe yẹn lọ para nkúmi. Ọ apara nkúmi.
Wọ́n ha ẹran fẹ́ lòmí pẹ̀lú pólíbàgì ní kí wọ́n ní kí wọ́n ní ìyàtọ̀ láàrin pé.
Wọ́n tún wá bẹ́ẹ̀ ṣe bí àwẹ̀ tá a dájú kọ yìí, wọ́n wá ṣèfù ẹran títí àwọn ẹran rànkúmi, wọ́n wá ké ọbẹ̀ àkọ́kọ́ tá a fi jẹ sàárì ni ẹran léyà tá a pa ni.
Bó lè ṣe ṣe.
Wọ́n ń sá ni wọ́n wá da òróró lé lérí.
Òun wá sàn kí.
Ìyẹn wọ́n ṣe yìn ẹ má jẹjẹ kú jẹ bá wọn mọ ẹ fún kálukú jẹ.
Ẹ jẹ́ àparí eré.
إن عذبوا فبعدله أو نعموا.
Ẹni ó dìbò. Gẹ́gẹ́ bí àṣà èmi Ọlọ́run bẹ́ẹ̀ mi tí í ṣe ìṣesí mi, ẹni ó dìbò tí n bá jẹ̀yàn yà, tí n bá jẹ́rù mi yà, wọ́n bí adìlì yìí mo ṣe dọ́gbadọ́gba náà ni. Ẹ bẹ̀rẹ̀ mo ṣe dọ́gba Ọlọ́run.
Ọlọ́run mọ̀mọ́ náwó yàrá sí wa.
Ẹni tí n bá jẹ́ yà tẹ́ rí báwọn dáró yàn mọ́ níwọ̀n o.
Ìyàn jẹ.
Dárú yẹn mọ́ níwọ̀n o.
Sunkún mọ́ níwọ̀n sọ níwọ̀n òkú ń bẹ́ Ọlọ́run bí ìṣe ń ṣe é nì èmi sọ bá kà.
Dọ́gbadọ́gba rẹ̀ náà ní sèfún.
Dọ́gbadọ́gba nù. Gbogbo bí bá ti lálẹ́ nìkọ̀ọ̀kan wa ó dùn mọ́ ni kò dùn mọ́ ni.
Dùn mọ́ ni.
Dọ́gbadọ́gba lọ́wọ́.
Ọmọ ẹ̀rin wa ni ọmọ ẹkún wa ni.
Àyìnlá ẹ̀hẹ́n àwọn ọ̀nà ẹ̀mú tí n bá sì dájú Kẹ́mi kọ̀ọ̀yàn bí ti ń kí eléyìí tó fún un lẹ́ran ní ń kí eléyìí tó fún un lẹ́ran, ó tún kí títí ó tún kúrò ní pàǹgbá.
Bẹ́ẹ̀ bó ti ṣe
Ẹ bá máa sọ. Kẹrí àfa wa ẹ̀yin kì í bá yòó.
Abdulateef Asados ẹja ṣàdúrà fún.
Ẹ lọ́ọ́ bá ṣàánú rẹ̀.
Bàbá tòlótòló nìyẹn.
Ọlọ́ọ́ bá kún lọ́wọ́.
Àmín.
Ó ní ìtọ́wọ́ náà wá sí òun tí ń rọ̀sọ̀mù lọ́dọ̀ ẹnìkan òun má bínú rẹ̀, àwọn Ọlọ́run ọba sọ lálẹ́rìí ẹ̀.
Bifadli.
Bí fadìlì yìí mo sọlá fún un ni.
وبفضله.
Ó sì mí o, kò sì mí o, bí bá fẹ́ fún yẹn nìkan fún.
Ta ni ó bí mi?
Ọgbọ́n mi kọ́, ọgbọ́n rẹ̀ kọ́.
Àní ta ni ó bí mi?
Allah.
Ọ wá ní wà wà lè kẹ̀rí mi lè wá sí.
Karim wasi'a.
Ọbọ ọlọ́rẹ̀ tèmi, ọ̀rọ̀ rẹ̀ gbàyè, ọ̀rẹ́ rẹ̀ gbàyè. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ léyà ó ṣe léyè ó ṣe léyè, ó ní hekima, ó ní tọ́nà wisdom tọ́nà fẹ́ ká gbúlò ń bẹ̀.
Ètò àṣọ àbùrì jáde náà ní Diamond 8.7 ń kí gbogbo etí tí ń gbọ́ wa báyìí pátá, ẹ kú ọdún.
Àkú ọdún yìí, àkú ọdún.
Àkú ọdún
Mọ́ ajá fèlè ìdágbére fáyé.
Àmín.
Ọlọ́run má sọdún tá a ṣe yìí má ṣe ní àṣegbẹ̀yìn fún wa Ọlọ́run.
Àmín.
Tọ́ ní ìṣẹ́jú 2.
Àtìkò torí àsìkò.
Ẹni tó bọ̀ ní ìṣẹ́jú 2 akárùn kàlá a kí àwọn àkìlọ̀ kan kí lè yóò tó dé.
Ọ̀ya.
Àkìlọ̀ falálàjì.
Àwọn TikTok.
Àwọn míì gbọ́, àwọn míì ò gbọ́.
Àwọn Facebook.
Wọn ò gbọ́.
Àwọn míì sì gbọ́. Èyí tí mo wá fẹ́ sọ tó jẹ́ kókó nísìnyí ni pé a wá sọ̀rọ̀ nípa àwọn ọlọ́kadà àtòmọ́rúwá, ẹ mọ́ gùn kò gùn àkàmọ́kadà wọ́n gùn lánàá yìí náà, wọ́n gùn náà, àwọn èèyàn wá ń sá fún wọn.
Wọ́n ti mú kú mu ní.
Ìyá kan ládùúgbò kan tí ì ní dákọ, ìyá ń wá dúró lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà rẹ̀ títì ló sì wà. Ìyá ní, ah, ìyá ní wèrè mọ̀ tí ẹ̀kún ayé o.
Wèrè kan ayé lóòótọ́.
Èmi náà wá padà ronú sí i, mú náà wèrè káyé.
Wèrè kan ayé.
Ọlọ́mọdé á nínú ẹ̀ ní.
Èèyàn lọ yídì ọ̀ àmọ́ ògógóró.
Ṣé kè wá ṣe wèrè?
Èèyàn múra yídì tán wá bọ́ sí ká ọwọ́ awé ó tó apá mi ó sì mú tán.
Tọ ní bí ìbá ṣe pé wèrè òmù tẹ́ ẹ̀ kí n lọ́wọ́ lérí ọ̀kadà mi rí ni o.
Àwọn òmùgbónú.
Ń wá ń fi báyìí ẹsẹ̀ ọ̀kan tiẹ̀ wá mú páànù bíi stainless tá a máa fi bù bẹ́ẹ̀ ń wá ń bi mọ́rúwá ọ wá tìbọ̀ títì ń wá ń wọ lẹ́sìn lérí rìn gbogbo ẹ̀ paraparaparapara.
Sáà ń sọdún náà nù.
Kí wá èmi wá wò pé ànábì Ọlọ́run wo ló ṣerú eléyìí o? Ọmọ ànábì Ọlọ́run wo ló ṣe, wàlíyì Ọlọ́run wo ló ṣerú eléyìí o?
Ọmọ rẹ̀ wo ló ṣerú eléyìí?
A máa bẹ́ lọ́n fún wọn dé ọmọ wọn kéékèèké tí wọ́n dò nígbó, àwọn ọmọ wọn kéékèèké tí wọ́n dò níjó, tí wọ́n dò nílùú, tá a bá wí bí wọn ò fẹ́, ẹ̀jẹ̀ àṣàdúrà fún wọn kápẹ́ rábànà rọ́bànà rọ́bàlẹ̀ hùlà, máma jẹ́ wọn ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ o, mama jẹ́ wọn ọba yìí gbọ́ kúntorí Ọlọ́run, mama jẹ́ wọn ọba yìí gbọ́ kúntorí ọlá rẹ̀. Alájì wa Ali Olùkadé, àwọn wọn jáná sí ìfàlàjà gbà.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń kọrú yìí náà gẹ́ sọ́rọ̀ wọn ò ní sànú èèyàn ọ̀ wá kọrú yẹn wá pé.
Àwọn ẹni Ọlọ́run làwọn kọ́ bẹ̀ pé Ọlọ́run àwọn kéékèèké.
Ó ṣe Ọlọ́run ó bójú jẹ́.
Àwọn kan tó máa kọ́.
Rédèrè ọ̀kan tó nù.
Kódà kò yẹ kí.
Kò ní dáfẹ́ni tó òun pin.
Gbogbo àwọn ọmọ wa kéékèèké tí wọ́n dò níjó, tí wọ́n dò nílùú, bàbá wí tí wọn ò fẹ́, ẹ̀jẹ̀ àṣàdúrà fún wọn kápẹ́ rábànà rábànà rábàlì màmá jẹ́ wọn ọba yìí gbọ́ dọ́dọ̀ rẹ Ọlọ́run.
Abẹ́ wa Islam, méjì náà ló kù. Ọlọ́wọ́ bọ́tìnì wa ti ń Tóbi má wọrí. Afáàmọ́sá ìkí àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Olúwa àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọlọ́bá dúrà yìí mi o, òní wá sí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́ba kẹ́ bàbá Olúwa sí àgbáyé.
Lọ́pọ̀lọpọ̀.
Ìyá tó bí wọn, Ọlọ́ba kẹ́ wọn.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ìyá kéwú Ọlọ́run bá kẹ́ wọn.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Bàbá aláṣọ Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá wa gbà arọ́ wá sí ìfúnṣe ìtajà àdábì Ọlọ́run bá kẹ́ wọn. Àṣẹ salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Salatu rabbi wa salamuhu.
Alálùbáríkà.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́mọ adé bàbá wa Alájí àgbà, ilé bàbá wa Alájí àgbà látànà kò dàrú rárá. Ilé ìjọba ọlọ́mọdé ó dàrú.
Alájí àgbà.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.